Ìbéèrè rèé o, ta ni òpùrọ́ àkọ́kọ́ nínú Sátánì, ejò tó wà nínú ọgbà Ídẹ́nì, Éfà òun ti Ádámù? Ẹ kúlé. Nínú ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 44, níbẹ̀ ni a ti rí wípé wọ́n pe Sátánì ní òpùrọ́ àkọ́kọ́, ènìyàn tí ó ti ń parọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́ ayé rẹ̀, ènìyàn tó sì jẹ́ apànìyàn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́ ayé, tí a kò sì rí òtítọ́ kankan ní inú rẹ̀. Ṣùgbọ́n bí a bá wo ìwé Genesis orí 2 ẹsẹ̀ 16 àti 17, a ó rí wípé Yahweh, God, Elohim, Allah, ó pàṣẹ fún Ádámù wípé kò gbọdọ̀ jẹ nínú èso tó wà ní àárín ọgbà àjàrà. Kò gbọdọ̀ jẹ, kò gbọdọ̀ jẹ nínú èso náà tó wà nínú àárín ọgbà Ídẹ́nì. Ní àtìbẹ̀rẹ̀ orí ìkẹta nínú ìwé Genesis ni a ti rí bí ejò ṣe ń bá Éfà sọ̀rọ̀ pé ṣé Yahweh, God, Elohim, Allah ti sọ pé kó má jẹ nínú èso tó wà nínú àárín ọgbà Ídẹ́nì. Ní Éfà sì dá lóhùn pé lótìtọ́ ni, wípé kódà gan àwọn kò gbọdọ̀ fi ọwọ́ wọn kan igi èso náà. Ibi báyìí ni a fẹ́ dá ọ̀rọ̀ wa lé lórí. Tá bá padà sí inú ìwé Genesis 2 ẹsẹ̀ 16 àti 17, Yahweh God Allah Elohim sọ pé kí wọ́n má fọwọ́ kan igi tó wà ní àárín ọgbà Édẹ́nì. Ó ní wọn kò gbọdọ̀ jẹ ni ó sọ, wọn kò gbọdọ̀ jẹ. Ṣùgbọ́n Éfà sọ wípé àwọn kò tún gbọdọ̀ fọwọ́ kàn. Tá bá ní ká wo ṣàkún ọ̀rọ̀ yìí, a ó rí wípé ẹjọ́ ńlá ni Éfà rò mọ́ God lẹ́sẹ̀. Ní báyìí, tá wá ní òpùrọ́ nínú Ádámù, Éfà àti ejò tó wà nínú ọgbà Édẹ́nì?